Wà yìí, ibi tí mo ti ń gba drip lọ́wọ́ náà ti pè mí, mo jọ drip ni. Bọ̀.
Ṣé typhoid lẹ́ni àbí malaria?
Ẹ́ kò kàn mọ́ mi ẹ̀.
Ṣé typhoid Sá.
Kò kàn yá ẹ, má bí mi. Ṣé ẹ get nǹkan tí mò ń sọ? Ṣùgbọ́n wọn ò pity mi, ó rẹ̀ mí, ṣùgbọ́n orí ń ta president Kánò. Bàbá yẹn Kò kàn ẹ́,
Àní ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ lè bú bàbá yẹn. Bàbá táwọn olójú ẹgbẹ́ ẹ má bú wọn bá yẹn sẹ́.
Má dé, má ní ọkàn ẹ, má dé mi lẹ́nu lẹ́mi gbóná. Á bá mi dára fún ẹ, kó fi tiẹ̀ ṣe tiẹ̀, kí fi tèmi ṣe tèmi.
Sọmọ rèé àbí àmọ̀ pọ́nmọ́ ni? Sọmọ ní àbí àmọ̀?
Kò kún ẹ.
Shut up, jàbí kan dẹ délé délé délé, jẹ́ kó rí ẹ pé o, jẹ́ kó rí ẹ pé o. Délé Samuel wo Samuel dà Délé Sanlé màlélẹ́ yìí, Délé Sanlé.
Ẹ Délé, ṣebí wọ́n lọmọ wòlíì? Mo la ẹ ó bẹ́tà, mo like ẹ, á bá mi dára fún ẹ. Bí mo ṣe ń sọ lọ, ara ń kàn mí.
Ara ń kọ mí yẹn sà, ẹ ti sọ so bẹ́ẹ̀ ṣe ń sọ ara ń kọ yín.
Bó ṣe ń dùn mí mo ṣe ń sọ.
Àwa ti wá mọ̀ báyìí para ń kọ yín, so àní kọjá ìdí ara wa.
Ó ṣe ẹ má ṣe kí ni, ẹ má kàn mí, ẹ má tún dákún ṣòro mi.
Ká má kàn yín léwo.
Ẹ ń yo torí wípé àwọn Kánò orí wọn ò pé, wọ́n ti kọ́kọ́.
Àní ẹ máa pe bàbá torí ọ̀rọ̀ yín o.
Bàbá, bàbá.
àwọn olówó yín wá. Ẹ lè má sọ̀rọ̀ Kánò báyẹn lójú àwọn ọmọ ìjọ.
Mo lè máa sọ̀rọ̀ Kánò báyẹn lójú àwọn ọjọ́ kòkàn ẹ padà bí mo ṣe ń sọ.
Ìmọ̀ tó ń dín.
Ṣùgbọ́n àwọn Kánò wọ́n fún mi lágbára, wọ́n sọ pé any report tí n bá ti mú padà sọ́dọ̀ wọn, wípé òun làwọn máa act lé lórí.
Kò tọ́ sí yín lẹ́nu lẹ́yìn tẹ́ ẹ bú wọn tán mọ́ tẹ́ ẹ bú wọn, kò tọ́ sí yín lẹ́nu sà.
Bí mo ṣe ń sọ Délé, a ní mo like ẹ.
Ah, ẹ èmi ní bàbá ẹ, mo lè ní kó máa gbọ́rọ̀ yẹn.
Délé, o máa gbọ́ tèmi.
Àjàrà máa gbọ́.
Irọ́ mi like ẹ.
Dájú ọkọ mi tẹ́ ẹ jèrè, ẹ bá mi gbé. Èmi ò ṣé nǹkan tá a máa ṣe church ẹ̀ rẹ̀ ájú.
Ta ló jèrè ọkùnrin tó fẹ́ bẹ́ẹ̀ Wàá gbà lọ́wọ́ mi.
Ẹ jèrè ọkàn.
O ò lè gbọ́kàn ẹ padà. O ò lè gbọ́kàn ẹ lè padà. O ò lè gbà.
Ẹ wò, ẹ máa gbọ́ nǹkan tí mo sọ o. So bí mo ṣe ń sọ lọ, wọ́n sọ wípé àwọn fẹ́ ti ìjọ yìí, ṣùgbọ́n mo ti sọ fún wọn wípé láàrin èmi àti yín, àwa gan mọ̀ pé wọ́n lè ti ìjọ yìí, torí tó bá tì game house mi bó mo ti fẹ́ wá máa ṣeré. So yẹ yín. So nǹkan tèmi fẹ́ gbà yín mọ̀ràn ni wípé tẹ bá mọ̀ wípé èèyàn kan ló ń dààmú ìjọ yìí, ẹ lè nà ká sí i níbí báyìí báyìí, èmi ò pè wá ta kẹ́ni bí mo ṣe wà yìí, mo dúró náà o. Èmi mú èpè àti àdúrà dání, màá bá yín lẹ́lẹ́pẹ̀ tí ó rìn lọ dànù. Tó yẹ yín? Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ní pápápá kí n sáré kọ yín nìkan tí mo fẹ́ kọ yín pápápá, ẹ jókòó, ẹ jókòó, pápápá kí n sáré kọ yín. Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ kọ yín? Ọ̀rọ̀ ìtàn ìyá kan ni nínú Bíbélì. Ìyá yẹn jẹ́ ìyá aláàánú, à ń pè ní Dorcas. Ó wà nínú Bíbélì. Ó jẹ́ aláàánú ènìyàn, ó jẹ́ olówó tó ń fowó ṣàánú, ó máa ń fáwọn èèyàn ní nǹkan, ó máa ń ránṣọ fún wọn, á rán bùbá fẹ́yìí, á rán ṣòkòtò fẹ́yìí, á rán ẹ̀wù fẹ́yìí.
Ṣe àwọn báyìí ṣe bí boot cut àbí straight?
Ok, pé ṣé èyí tó máa ń rán fún wọn, ẹ ṣó wọn nǹkan tó bá ti dọ̀run, wàá lọ bí ìyá yẹn wípé ṣé ó ń rán boot cut, torí mi mọ̀ nǹkan tí n bá ti sọ fún yín bí náà mo mọ̀ dé ibi tí mo mọ̀ dé, mo sọ dé. So tẹ bá fẹ́ àfikún, ẹ lọ ọ̀run kẹ́ lọ béèrè. Ẹ má gbé mi lẹ́mìí gbóná.
Aṣọ àkọlọ́ máa ń fún àwọn èèyàn ní wọ́n fún yàn bí báàgì rice.
Ẹ wọ́n máa fún yàn mọ́tò náà, wọ́n máa fún yàn mọ́tò kó lọ gbà tiẹ̀. Bí mo ṣe ń sọ fún yín, ìyá yẹn máa ń ṣàánú, ó máa ń fáwọn èèyàn ní nǹkan. Ó wá di ọjọ́ kan, ìyá yìí fò ṣánlẹ̀, ó kú. Kò ẹ dúró, ẹ dúró, kò ṣẹ̀ṣẹ̀ kú. Ọ̀rọ̀ inú Bíbélì mò ń sọ, ó sì ń pariwo ró ró ró. Tó ṣẹ̀ṣẹ̀ kú ni? Ó jọ fíìmù. Ìyá yẹn wá fò ṣánlẹ̀, ó bá tún kú.
Again. That's twice now.
Ẹ dákẹ́, ẹ jọ̀ọ́ náà, ẹ má pín mí lẹ́mìí, ẹ jọ̀ọ́. Ìyá yẹn fò sánlẹ̀, ó kú.
Third time.
Ìgbà tó wá kú. Bàbá ẹ má gbé wọn ṣépè.
Ah, kí ló kọ́ mi? Ṣé mo rán yín wá bí ni? Kánò ló rán yín wá.
Kò sí wàhálà. Ìyá ìwà fòṣẹlẹ̀ wà kú. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ń ké bí bọ̀bọ̀ ṣe ń ké náà ṣe ń ké. Wọ́n pariwo, "Oró orí ìyá mi o, ẹlẹ́dàá mi o." Wọ́n bẹ̀rẹ̀ sí ní ké.
Ìyẹn Dorcas stitches, àbí?
Bẹ́ẹ̀ ni, Dorcas. Kì í ṣe stitches o, Dorcas nìkan ni o, Dorcas nìkan ni, Dorcas nìkan ni o, Dorcas nìkan ni o. Ẹ má pa mí dànù, Dorcas nìkan ni. Nígbà tó wá kú, wọn wá ń ké, wọn wá lọ pé Pétérù wá. Wọ́n á ní, "Pétérù, ẹni gidi ni ẹni yìí, aláàánú ènìyàn ni."
Peter Rufai, right?
Ẹ́?
Peter Rufai.
Apẹja, apẹja.
Peter Rufai.
Kì í ṣe Peter, ẹ kì í ṣe Peter Rufai. Peter, Pétérù inú Bible ni, inú Bible ló wà. So wọ́n á lọ pè wá, ó wá jí, ó jí ìyá yẹn, ó ní, "Dorcas, Dorcas, Dorcas, jáde wá."
Ah, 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 bàbá yìí, Dọ́kàtì jáde wá náà ṣe Lásárù, Lásárù jáde wá ní ewé, Dọ́kàtì jáde wá. Ṣé pé àná ọmọ Báíbù ni?
Èmi ká nìran kò kàn yín, nǹkan tí n bá ti kọ́ wọn, mo kọ́ wọn o.
Mi mọ̀, I don't know why they sent you. Ẹ wọ́n bí ẹ̀ ń pè mí ní game house. Is it a game house? Because you come here. Because I know you. Torí pé now mo mọ̀ wọ́n rí dáadáa o. I know him very well. I know him very well.
Ẹ kí la máa jọ ń ṣe?
Dọ́kàsì jáde wá.
Ẹ kí la, báwo ló ṣe mọ̀ mí? Ṣé game kan la jọ máa wá ń play mi? Ìbéèrè kí ni mi tí ṣàlàyé débi kan, ẹni sùúrù.
Ó ti yé wọn, ó ti yé wọn. Ẹ béèrè, ẹ béèrè. Délé.
Tó máa sáré yé wọn báyẹn ni.
Ẹ, ó ti yé wọn.
Ok, ìwọ dìde, béèrè.
Ẹ òun náà yá béèrè.
Béèrè.
Hallelujah.
Ìbéèrè mi simple.
Ok.
Ẹ sọ pé Pétérù òun ló jí.
Mi sọ pé Pétérù, mo ní Pétérù. Mi sọ pé Pétérù. Mi
Ẹ òun náà sọ pé Pétérù. Kò sọ pé Pétérù. Pé dáadáa, ọmọ mi. Peter.
Mi sọ Peter. Pétérù. Mi sọ Peter.
Òun náà ni pé.
Báwọn re.
Rárá.
Pétérù.
Rárá, Yorùbá mo fi ń kọ́ yín, Pétérù.
Ok sir, Pétérù.
Ẹ bẹ́ẹ̀ ni.
So ẹ sọ pé Pétérù.
Ẹ.
Ó ṣe.
Pétérù.
Ó ti tó, ó ṣe, Pétérù sọ̀rọ̀.
Pétérù yẹn.
Wàá gba èpè, wàá sì gba èpè gidi. Tó ní bí mo ṣe wà yìí, mo kó òkú àṣetánì wá, tó o bá ṣe mo máa ń lé ẹ lóko àṣetánì.
Ṣé lọ Mẹ́kà ni? Mo ta ẹ̀ dé tí màá ti wọlé nìyẹn. Àwọn tó máa ń lọ Mẹ́kà ló máa ń kọ́ àṣetánì.
Wá wá.
Ní kó wá fún sà, kílẹ̀ ní kó wá fún sà.
Ó ti dìjà wòlíì àti wòlíì.
No, kì í ṣèjà, kílẹ̀ pé fún mo kàn ń béèrè ni o.
Ṣé wọ́n mo pè?
O, ọmọ mi ni.
Bó o ṣe ṣeré wá ṣeré jáde.
Ọmọ mi ni.
That's very wrong.
Fọwọ́ kan àpò mi.
Yóò wà lápò yìí, kí ni?
Tó rí bó ṣe wúwo. Tó rí bó ṣe wúwo.
Àwa tó ti wá fún yín bí.
Délé, o mọ̀ pé mo ti pè é lọ́mọ dáadáa, mo dẹ̀ like ẹ.
Ẹ já bèrè.
Béèrè béèrè tiẹ̀.
Ẹ béèrè question.
Pétérù tẹ̀sán yẹn tó jí Dorcas, ìyẹn Tabitha.
Ok.
Now, so òun tiẹ̀ mọ̀yàn jí. Ṣebí disciple Jésù ni.
Bẹ́ẹ̀ni.
Kí ló tó ṣe wá na pápá gbóra nígbà tí Jésù kú?
Kí ló dé tí yóò jí Jésù Olúwa wa?
Yes.
Ṣé pé kí ló dé tó na pápá bora? Kí ló ń jẹ́ pápá bora?
Ó ya nìyẹn tó sá lọ.
Pé ó sá lọ. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tí àtúbọ̀tán Jésù bá dé, tí Jésù bá dé, wàá pe Jésù wá ní, "Jésù wá, mo fẹ́ béèrè pé kí ló dé tí Tàbítà na pápá bora?"
Ẹ bá dá wọn lóhùn sá, wọn mọ ọmọ mi.
Òkun ẹ tí ì bá dá wọn lóhùn.
Ẹ tó ẹ lẹ ṣe wá síbí.
Ẹ ta ló ní ọ? Ṣé kò sẹ́ni tó ní ọpọlọ?
Ó tún wọn ló lọ́pọlọ mi lọ́mọ tí ò lọ́pọlọ.
Kọ́kọ́ béèrè tiẹ̀ náà, mo like ẹ. Irọ́, ó yá, ìwọ ni kò béèrè.
Kò tí ì béèrè.
Ẹ ṣe sà, nǹkan tó ń fẹ́ béèrè ni pé question mi méjì ni.
O gbọ́dọ̀ ga nínú ayé wọn.
Ah, mo gbọ́dọ̀ gánà yín sà.
Èmi ò tí ì gbéga nú ayé tiẹ̀, béèrè.
Ó dẹ̀ má bínú. Now the first question ni pé first, kílódé tí wọ́n para wọn? Because gbàtẹ́ máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ pé wọ́n gbéra wọn sọ́lẹ̀, wọ́n wá kú, àwọn náà para wọn.
Ó sì pé kí ló pa wọ́n?
Kí ló first? Secondly, kí ló pa wọ́n? And the question mi gangan wá ni pé ẹ a mọ̀ pé àwọn tó bá ti kú rí, tó bá jí padà, wọ́n máa sọ pé wọ́n gbàgbé Bible ni, pé wọ́n gbàgbé ẹlòmíràn sọ pé wọ́n gbàgbé Gbénga Adébóyè.
Gbénga Adébóyè.
So kí làwọn gbàgbé tí wọ́n fi wá jí padà?
Láti buttress point wọn, ibo ni ṣọ́ọ̀bù wọn wà?
Yes.
Dorcas kò tọ́.
Ẹ dúró ná, kọ́kọ́ jókòó. Ẹ mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ìwọ bọ́yì. Ọpọlọ tó fi ronú ìbéèrè tó béèrè, ṣé ìṣòro ló fi ń fònà títì?
Àwọn náà ni.
Ah, ọkọ máa ti pa èyí dànù àbí bàbá? Ọkọ máa pa èyí.
Ọkọ̀ ò lè pa wọ́n, wọ́n ní wòlíì.
Ọpọlọ ẹ kéré, ọpọlọ ẹ kéré.
Ẹ̀jẹ̀ Jésù ń ṣẹ́gun fún wọn, wọ́n jẹ́ ní wòlíì, ọkọ̀ ò lè pa wọ́n.
Praise the Lord, Praise the Lord, sir. I have a very reasonable question and I want you to answer me sincerely.
Kọ́kọ́ dúró ná.
All right, sir.
Ó mọ̀ pé ó ti sọ pé reasonable question.
Yes, sir.
Jọ, tó o bá béèrè tí ó bá wà reasonable, wàá gba ìpè.
Don't worry, everything is fine.
Continue.
And now I have business with Dorcas.
Ẹ dúró, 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 dúró. You have business with Dorcas, jókòó lọ bá.
Ẹjọ́ béèrè náà, kò yé mi, kò yé mi sà. Máa pe káàmù o, máa pe bàbá káàmù, kò yé mi náà.
Hold on.
Ọ̀dọ̀ Dorcas ló ti ránṣọ.
Now, Dorcas, how many stylists does she have? And another thing now that I want to know is this Dorcas of a thing. Now, this does she used to go?
Is that a thing?
Okay.
Human being. Dorcas of a person.
Okay, this Dorcas of a person now.
Ọpọlọ gbogbo yín ti jọ kúrú papọ̀. Ọpọlọ gbogbo yín jọ kúrú.
Ah, Ayọ̀ gíga dìde jẹ́ ń rí ẹ.
God bless you, sir.
Ọpọlọ tiẹ̀ ga, kò sẹ́ni tó kọlọ ẹ̀kúrú ń bì. Òun ló ní height, ó ní height.
So my question is very straightforward, sir. So now, tailor ni wọ́n àbí? Yes or no?
Yes.
Ẹ jọ, handle wọn ní Facebook, ní IG, ní WhatsApp, ẹ jọ, ẹ sọ fún wa sọ.
Ẹ kò lọ fà ẹ̀yìn agagọ̀, kọ́kọ́ jókòó náà bó ṣe ga. Tó wá ní question rẹ, ìdáhùn sí ni wípé wàá search dorcastabita.instagram, wà rí ń bẹ̀.
Ah, ah, ẹ má máa parọ́ náà, irọ́ nìyẹn, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ń parọ́.
Ọ̀dọ̀ wọn ní ṣe ibo ní kíkọ́ṣẹ́ ni.
Ó yà mí lẹ́nu.
Ta ló ní ọpọlọ? Ta ló lóun jogún ọpọlọ fún tó lè béèrè béèrè tó lọ́pọlọ?
Dámiláre, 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 mò ń gbọ́ ẹ.
Àǹfààní Ọlọ́run ní fi yín sílẹ̀. Bá mi. Ṣé Dorcas ẹ̀ sọ yẹn? Ó bá mọ̀ sí mi ránṣọ kan. Aṣọ yẹn, ó ń yẹ̀ báyìí ni, ó ń yẹ̀ ni. Ó gbọ́ bá wọn rán skirt yẹn tóbi. Mọ́mí ẹ̀dẹ̀ sì rí. Mọ́mí ẹ̀dẹ̀ sì rí. That's nonsense.
Kí lẹ porúkọ ọmọ yìí?
Dámiláre.
Dámiláre. Ṣé yẹ kí n sọ pé kán má dẹ̀ ẹ́ láre?
Kí ló dé?
Ah, kí ló dé?
Ṣé yẹ kí n sọ wípé kò ní í yẹ? Tí
Délé.
Ẹ jọ, Délé, ẹ Délé, béèrè béèrè.
Ẹ jọ, ẹ jọ.
Ó yá.
Newcomer, God bless you, sir. I studied research in University of Toronto.
Good.
Now, tí wọ́n ń wo àwọn Yorùbá film, tí wọ́n bá ti bí àwọn àbùjá, wọ́n á ní Dorcas o.
Ẹ dúró náà, ẹ dúró jẹ, kọ́kọ́ dúró, dúró. Olóò study kìíní kan ní Níbo?
Research. University of Toronto.
Ó mọ̀ pé mi ò lọ school.
Eh.
Wulẹ̀ jókòó nídìí kò béèrè.
Yorùbá mo fẹ́ fi yín ẹ ní sùúrù.
Ok, ó yá.
Newcomer ni mí, wọ́n ti jèrè ọkàn mi. Now, ẹ̀mẹ́ta làwọn yẹn máa ń pè tí ó kù máa jíǹde. Dọ́kàsí o, ẹ̀kíní rẹ̀ rè o, Dọ́kàsí o, ẹ̀kejì rẹ̀ rè o. Tí n bá pè é lẹ́ẹ̀kan tó bá dáhùn, òde ewúrẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́, ó dà fún jọjọmọjọ. Dọ́kàsí o, ẹ mélòó ni Peter pè tó fi jáde?
Ṣé o fẹ́ dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ àtàkùtàn jẹ?
Ah.
Ṣé o fẹ́ dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ àti.
Ṣé bẹ́ẹ̀ ní fáyà ló fẹ́
Jú ẹ̀. Wọ́n ẹ dá wọn lóhùn, ẹ má Ẹ dá wọn lóhùn.
Wọ́n lé òkúta.
Ẹ dá wọn lóhùn. Ẹ dá wọn lóhùn.
Ẹ jọ, ẹ bá mi gbé ayé mi. Ayé tèmi kọ́. Láì mi kọ́, ayé mi kọ́.
Ẹ̀yin dà, ẹ̀yin dà, ẹ̀yin dà. Àwọn ọmọ ogun wọ́n lẹ̀ lóko. Mo ní Dọ́kàsì jáde wá, mo insult ẹ.
Yá máa gbá géèmù. Àwọn ọmọ rẹ wọ́n fẹ́ pa mí.
Ṣe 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 ṣe.
Géèmù yẹn ló bì. Ó ní ìwọ náà rí nǹkan tá tó mọ làwọn èyí.
Ẹ get out. Ẹ get out.
Ó lè nìkan tìjọ yìí tí ẹ bá jẹ ká jọ ń gbá. Ó lè nìkan tìjọ yìí.
Ẹ get out. Ẹ get out.
Má worry.
Ọmọ báìbù. Àwọn wọn frustrate wọn. Mo láìkì tèmi, èmi ló pè. Ó ṣe kí ni jàre? Ó múnú mi dùn. Ó pàkàṣọ.